Baby, má súnmọ́ mi.
Kí ló ṣẹlẹ̀? Kí ló tó ń tì mí?
Tani wà tí ẹni tí mo jọ rí tẹ̀ ń kiss ara yín ní ẹnu géètì?
Èmi àtobìnrin gbàgbọ́ ọ̀rẹ́ mi àtobìnrin papọ̀.
Mi ìrí wà tóbìnrin tẹ́jọ́ ń dúró bẹ́ẹ̀ tẹ́jọ́ ń kiss. Mi ìrí wà tí àbí ṣé nǹkan tó bá mi sọ lélẹ̀? Ṣé nǹkan tèmi àti ẹjọ́ sọ lélẹ̀? Ó ní pé wàá wà kẹ́rùn fún mi, wàá tójú mi, wàá dúró tì mí. Nǹkan tí mo bá fi pátápátá wàá mọ̀ ṣe fún mi. Ṣé àdéhùn tàjọ ṣe nìyẹn? Àdéhùn tàjọ ṣe nìyẹn? Mo tún róbìnrin mi lọ́dọ̀ tó ń kiss. Ṣé nǹkan tàjọ sọ nìyẹn?
Baby, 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 no.
Bá fọwọ́ kàn mí, tó bá fọwọ́ kàn mí, tó bá fọwọ́ kàn mí, máa gbé etí ẹ̀. Ṣé gbogbo nǹkan tèmi àti ẹjọ́ ṣe lélẹ̀? Kò sí wàhálà, ibi tá a bá dé náà ó ti dá báyìí. Bí mo ti lọ kó gba aṣọ mi tó wà lọ́dọ̀ ẹ̀.
Ah, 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 kí ló ṣẹlẹ̀? Bí a sì lè wọlé lọ sọ̀rọ̀ náà, kí ló ṣẹlẹ̀?
Kí la fẹ́ jọ sọ? Kí la fẹ́ jọ mo fọwọ́ kàn mí, kí la fẹ́ jọ sọ?
Kí? Àwọn obìnrin wọn ti gbéṣe wọn dé, mo sùn ti ṣẹlẹ̀ báyẹn, mo sùn ti dé. Ṣé wọn kí wàá lọ gun ọ̀yà gbọ̀ngbọ̀n pàṣọ gbọ̀ngbọ̀n pàṣọ wọlé ni?
Bá mi faṣọ mi kalẹ̀, bá mi faṣọ mi kalẹ̀. Ta lóbìnrin tí wàá ṣe tẹ́jọ́ ń dì máa tẹ́ ń kiss ara ẹni títí?
Eh, it's not what you think, it's nothing now.
It's nothing.
It's nothing.
Ìwà tóbìnrin kiss is nothing.
It's not. Ó dà já já ó ṣe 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 ṣe.
Mo ní kó má fọwọ́ kàn mí, má fọwọ́ kàn mí. Ah, kí ló wà lẹ́nu tó fẹ́ sọ? Mo ti pack ẹrù mi, mo ti pack ẹrù mi sí mi kalẹ̀.
Baby, wo ló fà á náà?
Kí ni mo fà? Téèyàn ọkùnrin tẹ bá ti ṣe tán, tẹ ti wá sínú yín tán, tẹ ti ṣe nǹkan tẹ fẹ́ tójú yín ti já, ẹ máa sọ pé obìnrin ló fà á. Kí ni nǹkan tí mo fà á?
Good. Sọ rántí ọjọ́ tí mo ní kémi àti ẹjọ́ máa, you understand? Mo ní pé kí n dó dalẹ́ ọjọ́ wedding.
Olólùfẹ́, olùpẹ̀ fọlọ́run ẹni rẹ̀ nìyẹn, èṣù máyà wá o. Olólùfẹ́ o, olólùfẹ́, olùpẹ̀ fọlọ́run ẹni rẹ̀ nìyẹn, èṣù máyà wá o.
Pàkì!
Kí tó ṣe rúbà mi?
Ó ṣọ̀kẹ́ bákan, ó yóò ṣọ̀kẹ́. Sórí mo ti ń bọ̀ láti yàrá. Tí mo sì tí mo ní voice ta ni o, voice baby mi. Voice ẹ̀dùn tó jẹ́ wípé. Sórí àwọn angel lọ́rùn gan wọ́n gbọ́ pé, "Bàbá o, ó mórí kọ pa." Bó ṣe fine náà ló ṣe mórí kọ ẹ̀dùn. Ah! Yeah! Ah! Ah! Wo inú mi dùn. Ọlọ́run fún mi níyàwó bíi tiẹ̀, oníwà, ó tún lẹ́wà. Ah! Sórí àwẹ̀ tún dán, orí ẹ̀ tún á dúdú. Ah! Oh, fine o. Oh, fine. I'm very blessed. Mo wà blessed. I'm fine. Ah!
Stop ẹ̀.
Ah, ah, kí ló ṣẹlẹ̀?
Kí ló fẹ́ ṣe?
Kí ni ọkùnrin àti obìnrin máa ń ṣe?
Kí mo ti sọ fún ẹ, mo sọ fún ẹ láìmọye ìgbà pé kó o ní sùúrù, ní sùúrù dálé ọjọ́ wedding wa, tó bá ti dálé ọjọ́ wedding wa, máa fún ẹ.
Wọ́n ti dé o. Jọ, ta ló lẹ́rú, ta ló lẹ́rù? Kí ni ìyàtọ̀ nínú tá a ṣe báyìí àti tá a ṣe lálẹ́ ọjọ́ wedding?
Mo mọ̀ wípé ní Yorùbá sọ wípé nǹkan tá a bá fi pamọ́, òun ló níyì.
Ó ti yé mi. Ah, ní ó ṣẹ̀ṣẹ̀ yé mi báyìí ni. Ah, ó ti yé mi. That means mi ò kí ń ṣe final bus stop ẹ nìyẹn àbí?
Kò síbi tí mò ń lọ mọ́, mo ti rẹ́ni tó wù, mo ti rádé mi.
Wo ó má fi ni mo mọ̀ jẹ́, má fi ni mo mọ̀ jẹ́. Ok, nísìnyí, ok, ọlọ́fẹ́ fi nǹkan pamọ́ di ọlẹ́ ọjọ́ wedding. Jọ ṣé ta bá ṣe nísinsìnyí, ṣé àmọ́ òrùka àti pé ok wa, a ti ṣe, a ti ṣe, a ti ṣe, a ti ṣe o.
A lè rò káàkiri, nǹkan tó wù mí ni pé alẹ́ ọjọ́ wedding wa, òun ló wù mí.
Alẹ́ ọjọ́ wedding lọ́wọ́ ẹ.
Tó bá lè mọ̀ pé mo nífẹ̀ẹ́ mi dénúdénú, fẹ́ fẹ́ mi, o ní láti tẹ̀lé nǹkan tí mo bá.
Wo mo nífẹ̀ẹ́ ọkùnrin lèmi náà. Ah, ẹ wo ọkùnrin lèmi náà, ẹ̀jẹ̀ ló rọ̀ nu face mi. Ah, wo ọkùnrin ni mí jáde wo. Wo.
Mo mọ nǹkan tó ṣe é so ti gbọ́.
Wo, ah, wo.
Mo ṣe àlẹ́ lómi mọ́ rẹ̀.
Wo bọ́ sí mo fọ ara mi lórí ọmọ wọ́n ti mọ weak point mi. Wọ́n ti mọ weak point mi. Wọ́n ti mọ, ah, oh, wọ́n ti mọ weak point mi, ó dà mo ti gbọ́. Ah, ìyẹn ni mí náà mi kì í ṣe igi. Ẹ̀jẹ̀ ló ràn lára mi náà. Kó sì máa wo èmi àti kẹ́yìn contract lásán yìí, deal lásán yìí. Òun fún mi ṣe, mo dẹ̀ sanwó ẹ̀. You understand? Tí màá ti bá jọ wà báyìí, contract yẹn over nìyẹn. Wo ló fà á tẹ́kọ̀ọ́ tí ń fún mi ní gòyìn lọ bá gẹ̀. Gẹ̀ gan máa ń rùn gan síbi tí máa ṣe mọ́ kàn mọ́ Understand? Wọ́n kàn máa wọ́n máa fara dà ní torí pé òwò fún mi náà n tó ṣẹlẹ̀ nìyẹn.
Ṣé ó máa padà rí bẹ́ẹ̀?
Ó máa rí bẹ́ẹ̀. Àrí sọ fẹ́ kí n lọ bá àwọn olóṣò ni kí n lọ bá àwọn aṣẹ́wó wọn ṣe kíní káàkiri. You are the one I love, you are the one I want to marry. Sórí tèmi àti bàjọ́ wà báyìí, kò sẹ́ni tì mọ́, mi àti ẹ̀tún kánù.
O sure?
I'm sure.
Mi ò fẹ́ rí wà tí gẹ̀rẹ́ papọ̀ mọ́ o.
Ah, ajé tó bá ti ń fún mi, ọ̀rẹ́ mi àti papọ̀ mọ́.
O sure?
O sure.
Ṣé tí máa ti fún òun ní lọ sọ́dọ̀ ẹ̀?
Péré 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 péré. Kò sẹ́ni tó pè mí àti lẹ́yìn yẹn papọ̀ mọ́. A máa cancel di wa. Kò dì yẹn ti expire. Kò sẹ́ni mo contract yẹn so wà.
O sure?
Èmi àti ẹ̀ la jọ wà. Ká wẹ̀ ká lọ sí ibi èdè ń gé.
Kò yí kò ní dùn mí.
Ah, mo fọ́ o. Àwọn ọmọ bọ́tà lọ́wọ́ yìí. Mo dùn kẹ́ ẹ̀. Oh my God. Ah, mo dùn kẹ́. Bàbá rẹ̀.
Ẹ mọ́ bẹ̀rù, ẹ mọ́ fòyà, èmi ni ọkọ yín fẹ́. Ṣé wàá rí? Jẹ́jẹ́ mi mo jókòó mi o, tọkọ yín fi wá bá mi nígbà tẹ́ ẹ̀ make ara yín available. Kí n sì tó gbà fún pẹ́ o, torí ìfẹ́ gbà fún èmi ò dá ní ní irú bẹ́ẹ̀ sí ń wò mí. Nígbà tó sì wá bá mi tí mo ro ti kúnlẹ̀ àbíamọ mọ́ lára, mo gbà fún un. Mo wá rí pé tí make ara yín available báyìí. Mo sì rí pé tí dájọ́ ìgbéyàwó sọ́nà. Mo wá fẹ́ kí ẹ yá mi ní àwọ̀ yín díẹ̀ kí n lọ lò. Ń pa yín lára kó dẹ́ mọ̀ jẹ̀gbádùn bíbí. Gbogbo nǹkan tẹ́ wá fẹ́ pátápátá wọn mọ̀ ṣe fún yín. Ẹ kàn rárá fún mi ní àwọ̀ yín díẹ̀ kí n lọ fi bá ọkọ yín ṣe wedding. Tí n bá ti wá lò tán, ń wá dá padà fún yín. Jẹ́jẹ́ mo kú jókòó tó fi wá bá mi. Èmi ò sì tí ì ṣetán pẹ̀lú rẹ̀. Tí n bá ti wá ṣetán pẹ̀lú ẹ̀ dáadáa, ń wá mẹ́yìn jáde. Ẹ lọ bá ń bá wọn, ẹ jẹ́ lọ́mọ lò nǹkan yín lọ. So yóò lè kọ́ gbogbo àwọn ọkùnrin ní ọgbọ́n. Àwọn ọkùnrin olójókòó tó jẹ́ pé tán bá ti wí nǹkan báyìí, dandan ni kí ojú wọn kó ràn wọ́n. Fúngbà díẹ̀ náà ni.
Mo ti gbé, mo ti dáná. Hey, ayé mi. Ọmọkùnrin padà bá ayé mi jẹ́. Ah, kí ni mo mọ̀ yìí? Ìyá mi o. Ah,